Olóyè Sanusi gba Sẹ́nitọ́ Sharafadeen lálejò lórí ìbò ọdún 2027. Ọ̀kanlọ́mọ Oòduà tó tún jẹ́ Bàdà ìlú Ìbàdàn, Olóyè Jubril Dọ̀tun Sanusi gbàlejò Sẹ́nitọ́ tó ń ṣojú agbègbè gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọ̀kan lára àwọn olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ APC ìpínlẹ̀ Ọ̀yọ́, Sharafadeen Alli, nígbà tó ṣe àbẹ̀wò lọ sí ilé ìtura Ìlàjì and Sports Resort ní ìlú Ìbàdàn. Lẹ́yìn ìpàdé náà, Olóyè Sanusi ṣàpèjúwe Sẹ́nitọ́ Alli gẹ́gẹ́ bíi olóṣèlú tó ní ìfarajìn tí ìfẹ́ rẹ̀ sí ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ àti sí orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ohun tó jẹ ẹ́ lógún púpọ̀. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, Sanusi ní: "Inú mi dùn láti gbàlejò arákùnrin mi, sẹ́nitọ́ rere tó ń ṣojú agbègbè gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nitọ́ Sharafadeen Alli sí Ìlàjì Resort." Àwọn méjèèjì wàá lo àǹfààní ìpàdé náà láti jíròrò lórí àwọn ìgbésẹ̀ tó ṣe pàtàkì láti gbé ṣáájú ìdìbò gbogboògbò ọdún 2027, ní pàtàkì bí wọ́n ṣe máa kó àwọn èèyàn jọ láti ṣe àtìlẹ́yìn fún ìdìbò sáà kejì Ààrẹ Tinubu gẹ́gẹ́ bíi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà wọ́n tún jíròrò lórí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, ìṣọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú àti kíkópa àwọn ọ̀dọ́ nínú òṣèlú àti bí wọ́n ṣe lè mú kí òṣèlú ní agbára sí i káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní agbègbè gúúsù ìwọ̀-oòrùn South West. Olóyè Sanusi wàá fi ìdánilójú àtìlẹ́yìn rẹ̀ hàn pé òun dúró ṣinṣin láti ṣe àtìlẹ́yìn fún àwọn tó máa fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè, àlàáfíà àti gbígbé òṣèlú lárugẹ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.